My beautiful and amazing people, justice for Mohbad just get started. Hey, hey, wonders they say e shall never end. Between Wunmi Cynthia Adebanjo and Karimo concerning petition matter. Omo, hey, hey, we are heading somewhere like this, so e don finally burst o. This family, omo, hey, hey, no be small thing. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. Make una make sure say una watch am from beginning to the end. Make una hear wetin my ear hear o. But before then, I still remember una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
The new petition is written by Wunmi. Which new petition? Show petition mi ni. Òun dà, Vengeance of God. Which new petition? Do you have it here? Ṣé Wunmi petition mi ni? Tọ́lọ́run bá máa bá ṣe á petition mi. Ṣé mi ló petition, Vengeance of God? Ṣé mi ló petition àbẹ́lò mi ló petition? Ńgbà tán ní fẹ́ fokó wèrè do. Oh, the one they are signing against me. Is it the one that I was wearing uniform? Was it the one I was wearing uniform? Ẹ tètè máa sign ẹ̀. Èmi ti block ẹ. It was written by Wunmi supporter. Jókòtádé ló post ẹ wéré. Jókòtádé àti Pinky ni. Jókòtádé àti Pinky ló mọ̀ ń pa ẹ̀. Ẹ máa wò ó tí èmi ń retí wọn. Ẹni tẹ́ bá ṣàfẹ́ rán níṣẹ́ nílùú òyìnbó ń bì báyìí, kẹ́ni yẹn ti lówó tó máa fi ṣẹjọ́ lẹ̀ o, kó dẹ̀ lówó compensation lẹ̀. Ẹ èmi náà máa jèrè inú justice for Mohbad yìí bíi ti Jókòtádé. Ẹ jẹ́ ìfẹ̀rín sí i. Ní ti Jókòtádé. Ẹni tẹ́ ẹ fẹ́ rán pé kó lọ ṣojú yín, kó lọ bá wọn sọ̀rọ̀ board of nursing, ẹni kó lówó ẹjọ́ lẹ̀ o, kó dẹ̀ lówó compensation lẹ̀, kó ní owó ẹjọ́, kó dẹ̀ lówó compensation. Torí èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ṣì ń gbá mi níná, ṣùgbọ́n that my child threatened to call 911. Whatever tó bá fẹ́ sọ, whatever tó bá fẹ́ ṣe, nǹkan tẹ́ àmọ̀ràn kan lèmi ṣáà máa gbà yín. Ẹni tẹ́ ẹ fẹ́ rán níṣẹ́ yẹn, because tẹ́ bá sàn ẹ̀ tuntun, ẹ ṣáà máa place àwọn kọ́, ẹ máa ṣe gbogbo ẹ̀. Ẹni tẹ́ fẹ́ rán tó máa lọ ṣojú yín, kó lówó lọ́ọ̀yà, kó dẹ̀ lówó compensation. Torí èmi máa gba owó. Ìlú ta dẹ̀ wà yìí, ìlú sùúsùú la wà. Wo bó jẹ́ pẹ́ńsù onígi èèyàn lọ mú, ó máa sùn ni. Ìlú sùúsùú la wà o. I will make money from you guys. Ṣé ẹ lórí yín ò pé yẹn ni? Orí yín tí ò pé, ó máa pé wá. Èmi ò ní bá yín rojọ́ lóyún. Ẹ rí pé mi fúnra mi mo ti bá yín repost ẹ̀. Ṣé pé mo ti bá yín repost ẹ̀? Mi ìdédé repost ẹ̀ o. Èmi ti bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú yín bẹ́ẹ̀ yẹn ni o. Bí mo ṣe repost ẹ̀ yẹn, èmi ti bẹ̀rẹ̀ ni o. Ẹ má kàn rí pé mo kàn déédé repost ẹ̀, mi déédé repost ẹ̀. Bó ẹjọ́ torí Ọlọ́run, ẹni tó bá lówó lọ́wọ́ ni o. Mi ò fẹ́ ni tó máa sọ pé ẹ your honour, I will do a payment plan. Mi ì gba payment plan o. Mi ò gba payment plan o. O ò lè ṣe payment plan kó wá máa sọ $50 $50 fún mi lóṣooṣù àbọ̀ $100 $100 lóṣooṣù. Mi ò gba payment plan. So ẹ mọ ẹni tẹ́ máa rán sí mi o. Torí èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí o. Bí mo ṣe wà yìí, ọdún 10 l'Amẹ́ríkà, à no be wàsà. Kò síbi tẹ́mi yóò ń gborí wọ̀. Gbọ́jọ́ mayor wá, governor's office gan, mo ti wọlé sọ́dọ̀ governor's office lẹ́ẹ̀mejì, mo ti wọlé, mo ti gbórí jáde. Ó ní nǹkan tí mo lọ ṣe ń bẹ̀ ni. Ẹ ti get. So ẹni tẹ́ bá máa rán wá, kó nífọ̀n, kó dẹ̀ lè kanná. Mo ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn yẹn. Ah, Sister Bíọ́dún Ọ̀kẹ́wò, ẹjọ́ ẹ̀yin apọkọjáyé, sórí yín burú wà ní.
Ṣó lórí burúkú ni yín ni? Ṣé wèrè lẹ́gi mọ́ yín ni? Ṣọ́ ń bá mi dì yín ni? Kí n tó lọ gbá, ẹ ti tẹ̀lé mi. Kí n tó lọ àwo, ẹ ti tẹ̀lé mi. Ṣó lórí burúkú ni yín? Ẹ̀ẹ́dẹ̀ sọ́ra yín dá adìyẹ, adìyẹ ìjẹ́ pé ẹ̀ ń fojú rágbàdo. Kẹ́ ẹ bá ti rí mi báyìí, kí n bá gùn kèsì bí kan báyìí, ẹ ti ṣùwà bí ìgbà wọn ọba dá àgbàdo lẹ́fẹ̀ẹ́ dìyẹ, àbí bí ìgbà wọn ọba dá ọkà bàbà lẹ́fẹ̀ẹ́ yẹlé. Wèrè nọ́gí mọ́ yín lẹ́yìn ọrùn wa ná. Ẹ kí n má lè ṣu, kí n má lè tọ̀, ẹ ti má tẹ̀lé mi kiri bí ìpè mi rè ìyá yín, èmi rè bí yín ná. Ẹ kò mọ bí ìyá yín wà ní, gbogbo yín kò mọ bí ìyá yín wà. Ẹ kí n bá lọ sórí platform kan báyìí, ẹ ti má tẹ̀lé mi kiri, ẹ ti má wí wótòwótò bí ìrì èèyàn ò bá wà lọ́jà láfẹ́ ń wá. Ẹ orí dédé yín ti burú, àtòrí ọ̀gá yín, ọ̀gá yín wù mí yìí kó yín jọ, kó ń fún yín lówó lọ́sẹ̀ọ̀sẹ̀ títí dórí Tẹ́mí Fredra. Ẹ ìdọ́kọ rẹ̀ mẹ́gbẹ́ ògiri. Orí dédé yín burú papọ̀ lọ́rùn yín, ẹ̀yin aláyé àbámọ̀. Ẹ gbà mí o, iṣẹ́ mo rí Àǹtí Bíọ́dún o, ní mo rí Àǹtí Bíọ́dún kan ń ṣe live. Ẹ jẹ́ n sọ normal Yorùbá kí gbogbo yín lè gbọ́. Sister Bíọ́dún Ọ̀kẹ́ Owó, mi mọ̀ bóyá ẹ ṣì máa rí live yìí àbí bóyá ẹ máa wò mí. Wọ́n lè sọ fún yín kẹ́ wá kẹ́ wò mí pé mò ń ṣe live yẹn, bóyá ẹ lè rí later. Sherry, I'm glad you speak up. I don't know, mi rò pé wọ́n bully yín tó èmi ṣá, mi rò pé wọ́n bully yín tó mi bọ́ bẹ́ẹ̀ ṣe sí. Mo kàn fẹ́ sáré sọ díẹ̀ nípa ọ̀rọ̀ yẹn. Sister Bíọ́dún, let me tell you something. A lot of people will say, "Keep quiet, don't talk. Keep quiet, don't talk." Kìnnìkan kìnnìkan. Please, not in this type of situation, especially tó bá jẹ́ social media, tó bá jẹ́ láàrin wa àtàwọn family àbí kankan tó sì mọ níwọ̀nba, rọra máa wò tó bá lè wò. But tó bá ti jẹ́ social media, speak up for yourself. You keep it quiet means that àwọn èèyàn máa sọ pé if there is no fire, there won't be a flame. Ẹ tí ò bá ṣe, wọn ní sọ pé ó ṣe. Nínú òótọ́ kan, irọ́ lè wà ń bẹ̀. And I want to ask you a question. Why tẹ́ ẹ̀ hype Gistlover? Àbó lórí burúkú ni Gistlover ni? Gistlover, àbóògùn fẹ́ pàyálà ìyá ẹ̀ ni? Ìwọ̀n kémi ò rún ẹ, wàhálà èmi ò rún ẹ. Wọ́n ló ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ló ń ṣe. Àbó lórí burúkú ni ẹ ni? See, this is my Bible. This is my Bible. I think I have said this before. Gistlover came to my DM last year. That was when Ashana, that was when she deleted her Instagram page. Tẹ́ bá rántí, ẹ̀yin tèmi, tẹ́ bá rántí pé ó delete Instagram page at some point. Gistlover wá ń wá kiri. Ìgbà yẹn ó ti ń bá Gistlover sọ̀rọ̀. Nǹkan tó wá fà tó fi delete Instagram page ẹ̀ ni pé ó send àwọn nǹkan kan sí Gistlover. Ó wá sọ fún Gistlover pé kó má post ẹ̀ pẹ̀lú orúkọ òun, òun ò fẹ́ kọ́ mọ̀ kó òun bá Gistlover sọ̀rọ̀, torí pé Gistlover fẹ́ validation, ó fẹ́ kẹ́ mọ̀ pé òun báyàwó Mohbad sọ̀rọ̀. Olórí burúkú Gistlover yìí, ó lọ post message Àṣànà àti orúkọ ẹ̀, kò blur orúkọ Àṣànà. Ngbà tí Àṣànà wá jí láàárọ̀ ọjọ́ yẹn, Àṣànà wá rí pé, ah, gist ó bó ṣe ní, ah, yé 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 yé, Gistlover tí kò bá mi, Gistlover tí kò bá mi náà, ṣó tún ṣì ń bá Gistlover sọ̀rọ̀? Ṣe bí mo ní kó má bá Gistlover sọ̀rọ̀ mọ́? Ó ló béèrè kankan lọ́wọ́ òun ni. Adult dẹ̀ ni. Mo dẹ̀ rọra ń wò ní tèmi. Ìgbà tó wá rí pé àwọn èèyàn ti ń drag òun, ó wá delete Instagram page ẹ̀ yẹn. Gistlover wá ń wá kiri. Gistlover wá fẹ́ ṣe another update, kò rí update ṣe, kò mọ nǹkan tó fẹ́ kọ ṣe get. Gistlover, mi ìbẹ̀rù ẹ o. Tó bá bí yàrá ìyá ẹ̀dá kó wá fún mi, kí ló fẹ́ sọ? Kí ló túkù tó fẹ́ ṣe? Gistlover, kí ló túkù tó fẹ́ ṣe?
Ju kó gbé lọ síta. Ìwọ gangan ló yẹ kó máa pè ní àtúrọ́ tàbí òjò. Èmi ò ní parọ́, mò ń follow ẹ o, mò ń follow ẹ. Ṣe rí tí nǹkan ò bá ṣẹlẹ̀ séyàn rí, ẹ ẹ̀ ní mọ̀ pé irọ́ làwọn bloggers àtàwọn oní ìròyìn wèrè, ẹ ní mọ̀ pé irọ́ ló ń pa. Ìgbà títí wá ṣẹlẹ̀ sí wa, ẹlòmíì á gbé nǹkan míì síta báyìí, ó ní wèrè kan ab word àbí kí lorúkọ ẹ, ab word, tó bá fẹ́ kó gùn pa ẹ́.
Mommy, can I read something?
Yeah, go and take pencil and write.
In the pink one.
Yeah, tell Jordan to give you pencil. Ab word àbí bákan, tó o bá fẹ́ kó oògùn pa ẹ́ ṣó ń.
Mommy, can I write something in the it's the vampire dog.
Yeah, go and take pencil and write whatever you want to write. Tó o bá fẹ́ kó oògùn pa ẹ́, orin tó ṣe fún ìyá Wùnmí, sórí pé mi ni mo gbé orin síta ni? Ṣé mi ni mo ṣorin fún ìyá Wùnmí ni? Ab word tó jẹ́ pé tó bá fẹ́ post ẹ̀, wá ní Kàrímọ́ ṣorin fún ìyá. Ṣé ṣọ̀pọ̀n náà ò fẹ́ pa ẹ́? Ṣóògùn láka yóò fẹ́ jẹ́ wẹ̀? Ab word, ṣé tó o bá parọ́, wọn ò ní wú ẹ̀ nàbó lórí burúkú ni ẹni àbó fẹ́ kí polongo ayé kó lù fún ẹjọ́. Ṣé o rí mi tí mo ṣorin síta fún ìyá Wùnmí ni?
Mommy, I can see the pink.
Yeah, come and take this one. Ẹ má bínú, àwọn tíṣà fẹ́ kọ̀. Ṣorí mi tí mo ṣe. Move back.
Mommy, what are you going to do to my pencil?
Ẹ jẹ́ káwọn máa pay evil with good. Ṣèbọ́lọ́run tó dá gbogbo wa wà ń bẹ̀. Let them pay evil with good now. Me, I don't care now. Ṣé mi ràn yà láyà wọn? Èmi ò ràn yà láyà wọn. Ìgbà tí mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ, ṣe rí mi kí n bọ́ta? Mi ì bọ́ta. Tó bá jẹ́ lo ìjọ́ wo ni mo ti jáde gbẹ̀yìn? Ìjọ́ wo mo ti jáde? Because mo ti ẹ̀ jókòó, mo ro gbogbo ẹ̀ náà, it's not making sense anymore. Everybody kàn ń ṣe ètò wù wọ́n. Àwọn èèyàn ó yá take, àwọn èèyàn kàn fẹ́ máa ṣe analysis lọ. Ọ̀rọ̀ analysis ló wà nílẹ̀ yìí, àbí kẹ́ ẹ ṣe the right thing, kẹ́ ẹ gbẹ́, kẹ́ wà ní the right part, kẹ́ ẹ rí result ẹ́. Even MFM that told me to do disclaimer for you, ẹ ṣọ́gbà yín, fake page ṣọ́gbà ẹ. If it's MFM that told me to do disclaimer, MFM bá sọ fún pé kó ṣe disclaimer fún mi, ọmọ àlè ni Wùnmí tó ṣe. You came here now, you wrote it with a fake page. You didn't come with your real, real face. Even MFM, if MFM told me to do disclaimer fún ọmọ ìyá ẹ̀ tó ń jà fún lọ́wọ́lọ́wọ́ lójú ogun, ọmọ àlè ni Wùnmí tó ṣe. Because kó tó bọ́ta ṣe disclaimer yẹn, mo wà lórí fóònù pẹ̀lú ẹ̀ báyìí tí mo dẹ̀ ń bẹ̀, mo ń bẹ̀ báyìí, ó dẹ̀ cut fóònù mọ́ mi lẹ́nu, ó cut fóònù mọ́ mi lẹ́nu, ó dẹ̀ bọ́ta wá ṣe. Torí èmi ń ṣe tèmi ń sìn, ẹ̀ ń pè mí ní ọmọ ìyá Haúsá. Tẹ́mẹ̀f tó bá jẹ́ MFM ló kọ́ ló sọ fún Wùnmí kó wá ṣe disclaimer fún mi, kí ló dé tí Wùnmí hùwà ọmọ àlè tí ò wò pé ah, mo ó dáa, mo ti gbọ́, màá lọ ṣe, tí ò wò pé ah, àǹtí mi, kí ni ká ṣe o níbi tọ́rọ̀ dé? Ẹni báyìí báyìí ní kí n ṣe disclaimer o, mo dẹ̀ rí pé tèmi lẹ̀ ń ṣe o, inú ló bí yín tẹ́ fi sọ nǹkan tẹ́ sọ o, kí lẹ feel pé ká ṣe? So PS Renet tàbí kí lorúkọ ẹ, ẹ kó ṣì dànù, ẹ kó ṣì dànù. Òun gan Wùnmí yín lọ mú àlè. You have this earring, hey, yeah, I like it. Wùnmí ni ọmọ àlè tí ò rántí ibi tẹ́gbọ́n ẹ̀ ti ń jà fún pé tòun lẹ̀gbọ́n, tí ò rántí pé ẹ̀gbọ́n òun ó wálé torí òun, ó dúró tòun, ó ṣe gbogbo ẹ̀. Ẹ fẹ́ dájà lẹ̀ láàrin èmi àti MFM, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fẹ́ dájà lẹ̀ láàrin èmi àti MFM. Kó o tó sọrú statement yẹn, lọ wá pẹ̀lú real page ẹ, kó o gùnkè sókè bí kò ṣe, kó wá bá mi sọ. Even tó bá bá mi sọ gan with evidence. Wùnmí sì lọ mú àlè, ọmọ játijàti tí ò ro ti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ tara ẹ̀ nìkan ló mọ̀, tó bọ́ta tó lọ ṣe disclaimer. So kó sì dànù, Peace Renet àbí kí lorúkọ ẹ̀, kó sì dànù. So Gistlover sọ fún mi, Wùnmí wá, ó wá, Gistlover wá bá mi, Tí bá parọ́, kí ẹlẹ́dàá ẹ̀ kó dáa fún mi, Gistlover, kọ́lọ́n kó dẹ̀ dáa fún mi. Ṣùgbọ́n tí n bá parọ́, Gistlover, ó máa ṣorí burúkú ní gbogbo ilé onílé tó ti dàrú, gbogbo ìbàjẹ́ tó ti ṣe, ó máa kà ẹ́, ó máa ka gbogbo àwọn èso ẹ̀ kó tó jáde láyé. So ó ní òun ò rí Wùnmí online mọ́. Ẹ mò ń kúnlẹ̀, mò ń bẹ gbogbo ọmọ Nàìjíríà. Òun ò ro tẹ́ẹ̀mélòó kó tó ṣe disclaimer. Ọmọ ọmọ kọ́mọ. Yeah, mo ní Wùnmí, ìjà Wùnmí ni mo tún ń gbé o. Èmi gan, I don't know, èèyàn tó lòún dá mi ní ìmọ̀. Ìjà Wùnmí ni mo tún ń gbé nínú DM pẹ̀lú Gistlover o, kí Gistlover tó bú mi o. Tẹ́ bá rántí, Gistlover ṣe àwọn post kan fún mi tó ní mo fẹ́ fi òkú, I will get there, tó ní mo fẹ́ fi òkú Mohbad, tó ní mo fẹ́ fi máa ta àwọn ọjà mi tí ò tà mọ́, tó ní mo fẹ́ máa fi tà. Gistlover came to my DM asking why Ashana is not online, and I said, èmi ò bẹ̀rù anybody. Bí mo ẹ̀yin lẹ gbé Gistlover sórí tẹ̀yìn hype Gistlover, àbóògùn fẹ́ pa Gistlover àbí kò fẹ́ da fún Gistlover. Ẹ mo wá ní Gistlover, ìwọ ló fà á tí Wùnmí fi deactivate account ẹ̀. Kí mo ní mo wà lẹ́gbẹ̀ẹ́ Wùnmí tí Wùnmí dẹ̀ ń sọ fún ẹ pé tó wáyé pé wọn ò tí ì jẹ account mi yẹn ni, màá fi gbogbo conversation mi àti Gistlover máa fi wọ̀nyí. Mo ní mo wà lẹ́gbẹ̀ẹ́ Wùnmí, Wùnmí dẹ̀ ń type, ó dẹ̀ ń type fún ẹ pé kó o má jẹ́. Even ẹjọ́ máa ń ṣe voice call, abẹ́ẹ̀ kí jọ ń ṣe voice call with Gistlover, o máa ń ṣe voice call sí Wùnmí now. Thank you so much, sis. Ẹ yọpì kò ní dáa fún ẹ, olórí burúkú, aláyé bàjẹ́, ogun páńwérò. Ẹ máa lọ, máa lọ sógun pa ṣẹgẹt. Mo ní ìwọ, ó ní kó má gbé orúkọ òun sí nǹkan tó fẹ́ post, bó ó lọ post. Mọ́mí láìtàn, ẹ ṣe ìyá mi, ẹ ṣe gan máa kúrọ̀ lẹ́mà. Ó lọ gbé orúkọ ẹ̀ sórí nǹkan tó fẹ́ post kí wọ́n lè ní validation, káwọn èèyàn lè sọ pé Gistlover ń post authentic, at the detriment of Wunmi. Now people are dragging that girl just because of what you did. Ní wèrè bá fún mi lẹ́mọ́jì, èmi fúnra mi lákọ ni mo wà bí ìbọn. Ẹ jẹ́ kí n fẹ́ mójì tó fún mi wọ̀nyí. Ẹ̀wọ́ emoji ó ṣàbú mi, ó ní, "No be your fault now, ṣebí na because I come to your DM," kìíní kan kìíní kan. Mo wá ní kó tó sọ bẹ́ẹ̀, mo wá ní conversation mi àti ẹ̀yìn, kó má gbé síta ọ pé mi ìfẹ́ káwọn èèyàn mọ̀ pé mò ń bá sọ̀rọ̀. Ṣe mọ̀ kóun ló wá bá mi fúnra rẹ̀? Tó bá dẹ̀ máa gbé síta, kò ní sọ pé òun lòun wá bá mi o. Ṣe get? Ó lè screenshot ẹ̀ kó ní Wùnmí sister kìíní kan kìíní kan. Look at this emoji. Ṣe ti rí look yẹn? Ó fún mi look yìí, ẹ wò ó. Ní, "No be your fault now, ṣebí na because I carry my leg come your DM," kìíní kan kìíní kan. Wèrè, ṣóyè yín? Mo ní ṣé mi ni wèrè? Ṣe ti rí, ẹ ti rí emoji yẹn? Mẹ́ta yìí ló fún mi. Ìgbà tèmi náà dẹ̀ máa dá lóhùn, mo bá fẹ́ yọ kan sí. Ṣóyè yín? Mo bá fi ẹyọ kan sí, ó pé mẹ́rin. Ṣẹ́gẹ̀t? Mẹ́ta lòun fún mi, èmi fún mẹ́rin padà. Ó bú mi, mo bú, mo block ẹ̀. Nǹkan tó dẹ̀ máa ṣe, ẹ̀yin èèyàn kàn dẹ̀ rí tó post mi. Ó post àwọn pọ̀nmọ́ tí mò ń ta, òróró ẹja, tẹ bá rántí gbà yẹn ní last year. Ó post ẹ̀, ó kọ́ epistle jọ, ó ní mo fẹ́ fi glory Mohbad ṣe gbá àwo. But you Nigerians did not know pé èmi àti ẹ ti jọ fa nǹkan nínú DM. Torí Wùnmí yìí ni o. Mo jíṣẹ́ fún ẹ àbí mi jíṣẹ́ fún ẹ, Wùnmí? Wùnmí, mo jíṣẹ́ fún ẹ àbí mi jíṣẹ́ fún ẹ pé Gistlover ń wá ẹ kiri o? And I was still with Wùnmí. We were sleeping on the same bed. I was still with you nígbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀. Ṣẹ́gẹ̀t? Ó gbé wá fún mi, mo gbé fún padà lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò pẹ́.
Sister Abiodun, ẹ máa sọ gbogbo àlàyé tẹ̀ ń ṣe yẹn, ẹ fà àlàyé yẹn sílẹ̀. Ẹ máa sọ fún Gistlover pé wo pé bó jẹ́ Jésù yín náà lẹ́mà ní Jésù, Ọlọ́run ló máa ṣe báyìí fún ẹ. Gistlover, Ọlọ́run máa ṣe báyìí fún ẹ, àdàbí tó bá jẹ́ tòótọ́. Ẹ gbogbo àlàyé tẹ̀ ń ṣe yẹn, ẹ ní káwọn kan bọ́ta, ẹ̀yin tún ṣe ń trust èèyàn pé gbogbo ẹ̀yin tó ṣojú ẹ bọ́ta. Ẹ mọ̀ bóyá àwọn tó ṣojú ẹ̀ gan ló lọ fún ní details. Bí mo ṣe wà yìí, ẹ ibi tí n bá jókòó sí ni details ti ń wá bá mi. Ẹ mọ̀ bóyá àwọn tó ṣojú ẹ̀ tẹ́yìn ń pè pé kán bọ́ta yẹn, ẹ mọ̀ bóyá àwọn ló ń lọ fún details.